Ẹ kalẹ́. Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo wa pátápátá káàkiri diaspora, gbogbo àwọn Yorùbá lápapọ̀. Mo káwa Mùsùlùmí, mo kí àwa Kìrìsìtẹ́nì, mo kí àwa oníṣẹ̀ṣe, mo kí àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀. Ọbẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀. Kájọ pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, àmín àṣẹ. Ọ̀rọ̀ tí mo gbé wá, mi ì fẹ́ ká gbára wa lásìkò. Ọ̀rọ̀ lórí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Ọba Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù pẹ̀lú bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ lọ, bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, Aláàfin tìlú Ọ̀yọ́, pẹ̀lú bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rasidi Ládọjà. Ẹ rí i pé awuyewuye gba orí ayélukára lẹ́nu bí ọjọ́ mélòó kan sẹ́yìn sìn yìí, ó sì tún wà lórí àtẹ báyìí náà, wípé bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, níbi ayẹyẹ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n máa ń ṣe àdúrà kan bóyá parí ọdún àbí nǹkan kan, tó kó gbogbo àwọn lọ́balọ́ba papọ̀. So wọ́n ní bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ ti wà níjókòó. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ ìkẹta, kájọ pẹ́ lórí bàbá, wọn láwọn náà ti wà níjókòó. Mo sì fìlà fún gbogbo orí adé lápapọ̀ lẹ́ẹ̀kan sí. Wọ́n ní ti wà ní ìjókòó. So wọ́n ní Olúbàdàn, bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Rasidi Ládọjà, àwọn bá wọn lórí ìjókòó ni. Bí wọ́n ṣe wá ń kọ́wọ̀ọ́ rìn bọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn, pẹ̀lú àwọn entourage wọn. Gẹ́gẹ́ bá a ṣe rí ibi fọ́nrán àbáwọn yẹn ṣe ń sọ ni wípé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ ìkẹta, wọ́n ní wọ́n dìde. Wọ́n dìde kó lórí, wọ́n kù lórí àga tí wọ́n jókòó lé lórí. Wọ́n lọ pàdé bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, bàbá wa Ọba Rashidi Ládọjà. Wọ́n lọ ṣe àpọ́nlé fún wọn, wọ́n lọ ṣàyẹ́sí fún wọn. Ṣùgbọ́n wọ́n ní bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, àwọn wà lórí ìjókòó, wọn ò dìde, wọn ò dìde. So bàbá wa Ọba Ghandi, àwọn súnmọ́ bàbá, wọ́n pàdé wọn tẹ̀ríntẹ̀yẹ, wọ́n kíra wọn, wọ́n yọ̀ mọ́ra wọn, torí pé kíni? Wọ́n ní àpọ́nlé òun lára ń fẹ́, ara ò fábùkù. Àpọ́nlé òun lára ń fẹ́, ara ò fábùkù. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé, yẹ́ mi sí kí n yẹ́ ẹ sí, bùkún mi kémi náà bùkún ẹ, bọ̀wọ̀ fún mi kémi náà bọ̀wọ̀ fún ẹ. Ẹ dẹ̀ rí i pé wọ́n ní náà làkèrè ń ké, bù fún mi bù fún ẹ, làkèrè ń ké lódò lọ́jọ́kọjọ́. Wọ́n ní bù fún mi kémi náà bù fún ẹ, bù fún mi kémi náà bù fún ẹ. Wọ́n ní òní àkèrè ń ké lódò ní gbogbo ìgbà. Ẹ wá rí i wípé bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta, àwọn ò dúró nídùúró wípé ọba làwọn, àwọn ò sì dúró nídùúró wípé àwọn ju ẹnìkan lọ tàbí ẹnìkan ju àwọn lọ. On the neutral ground, ọba ni gbogbo wọn, ọba ilẹ̀ Yorùbá ni gbogbo wọn, ọba ilẹ̀ Yorùbá ò ní gbogbo wọn, bàbá wa dẹ̀ ní gbogbo wọn jẹ́. So dídìde táwọn dìde yẹn kò sóhun méjì tó túmọ̀ sí wípé wọ́n lọ ṣàpọ́nlé bàbá wa Olúbàdàn, wọ́n lọ ṣàpọ́nlé fún wọn. Kò wá sí níbi ẹ̀yẹn, níbi ayẹyẹ yẹn, táwọn ọmọ Ìbàdàn bá pọ̀ ńbẹ̀ bìbà, ẹ rí wípé ojú tí wọ́n fi wo bàbá wa Ọba Ghandi, ojú ọ̀tọ̀ ni, ojú àpọ́nlé ni, ojú èèyàn ńláńlá, ojú Mi ìmọ̀ bí mo ṣe lè describe ẹ̀ tó. Wọ́n gbé wọn sókè gán, wọ́n dẹ̀ kà wọ́n sí, wọ́n ṣàpọ́nlé fún wọn, wọ́n yẹ wọn sí, wọ́n wà nífẹ̀ẹ́ wọn gan. Bọ́tá bá wá gbé yẹ̀wò ní ìdàkejì, bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, ẹ rí i pé wọ́n láwọn jókòó ni, a sì rí bí fọ́nrán náà lóòótọ́ pé wọ́n jókòó. Mo fi máa ń bẹ̀ wá lórúkọ náà bá wípé àwọn olóríire alálùbáríkà èèyàn tá a ti ń wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́ tá ò ti subscribe, pẹ̀lú àwọn olóríire èèyàn tẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí tá a ṣẹ̀ṣẹ̀ bá fọ́nrán mi pàdé, mo bẹ̀ wá lórúkọ náà bá, jẹ́ ká subscribe, ká dẹ̀ rántí láti tẹ notification bell. Fídíò táwọn òye gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á di aago mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tó wà lókè ẹ̀ pátápátá, wọ́n kùn ní ẹ̀ dúdú tàbí funfun. Níbi fóònù mi wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ẹ jẹ́ ká tẹ̀. Ní túmọ̀ sí wípé a ti subscribe ní a lè ti tẹ notification bell, ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fọ́nrán wa bá ti ń jáde, tá bá ti wà lórí live, tá a gbé ṣọ́ọ̀tì jáde, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí fídíò wa wò, tẹ́ kọ́ máa rí live wa, tẹ́ kọ́ máa rí short táwọn yẹn bá comment, tí ẹ ń dáhùn sí comment, ẹ̀yin làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ilé wọ̀ ọ̀nà wa kò ní bàjẹ́, kò dẹ̀ náà wà ń kọ́bọ̀ o, ọ̀fẹ́ ló bá dé. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín. Ọ̀fẹ́ ló bá dé, YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín o, wọn à ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín, ọ̀fẹ́ ló bá dé. So ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí mo ti wá ń bá a lẹ́rìí pé ọ̀rọ̀ yẹn ti gba òde gan débi wípé gbogbo àwọn mọ́gàjí tó wà ní Ìbàdàn, gbogbo àwọn mọ́gàjí lápapọ̀ tó wà nílùú Ìbàdàn látòkè délẹ̀, wọ́n ní a ti ṣèpàdé pápápá dẹ̀, wọ́n ti gbé àtẹ̀jáde kíkọ, wọ́n ti kọ ọ̀rọ̀ jáde tí wọ́n fi ń kìlọ̀ fún bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, tí wọ́n fi ń ṣe ìfàlétí fún bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, ikú bàbá yèyé. Ẹ rí i pé wọ́n fi àtẹ̀ránṣẹ́ yẹn, wọ́n fi ṣe ìkìlọ̀ fún wọn wípé kí wọ́n ó ṣe jẹ́, kí wọ́n ó ṣe jẹ́, kí wọ́n ó ṣe mẹ̀dọ̀, pé bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, wọn kì í sọba tíyẹn máa ń rí fín, wọn kì í sọba tíyẹn máa ń tàbùkù rárá. Bàbá wa ọ̀dẹ̀ rìnrìn àbùkù, wọn sọ ọ̀rọ̀ àbùkù. So jẹ́jẹ́ ni bàbá ń lọ. Fún díẹ̀ yìí, wọ́n wá ń ṣe ìkìlọ̀ tó tọ́, ìkìlọ̀ tó yẹ. Ìyẹn àwọn mọ́gàjì àpapọ̀, mọ́gàjì gbogbo Ìbàdàn ní o, ní wọ́n tẹ àtẹ̀ránṣẹ́ yẹn jáde wípé kí bàbá wa Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù kún ó ṣe jẹ́, kún ó ṣe mẹ́dọ̀. Pé kí wọ́n mọ̀ wọn ara wọn, kí wọ́n mọ̀ rí bàbá àwọn fín Olúbàdàn tìlú Ìbàdàn. Ọ̀rọ̀ yẹn máa fẹ́ ká ṣe àgbéyẹ̀wò, ká gbé yẹ̀wò. Ṣé bàbá wa ọba Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, Aláàfin tìlú Ọ̀yọ́, ṣé bàbá wa yìí ló jẹ̀bi ni? Màá tọ́lá yẹn ṣe fún wa o dáadáa kó lè yé wa. Dẹ́n sí bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn ló jẹ̀bi pẹ̀lú ọ̀rọ̀ yẹn rí pé oníkálukú ń sọ tiwọn. Ó dẹ̀ wá jẹ́ wípé igun tí oníkálukú bá fì sí òní wọ́n ń support. Àwọn kan dúró dò wípé ní tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá Akeem Ọ̀wọ́adé, pé tí wọ́n ṣe normal nìyẹn, pé bó ti yẹ kó wà nìyẹn. Àwọn kan dẹ̀ ń sọ wípé bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, pé tó yẹ kí wọ́n ṣe làwọn náà ṣe yẹn. So àwọn tìbàdàn ń claim right pé Olúbàdàn ló right, àwọn tọ̀yọ́ ń claim wípé Aláàfin ló right. Bọ̀ ojú wo làwa fi wò ó, ojú wo la fi rí i? Tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, ẹ rí wípé nílẹ̀ Yorùbá yìí, àwọn ọba ò gbà fúnra wọn, wọn ò gbà fúnra wọn. Then ayé ọba ọ̀tọ̀, ayé ọjọ́ orí ọ̀tọ̀, ayé ipò ọ̀tọ̀, ayé owó ọ̀tọ̀, gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí ló láàyè. Ayé bẹ́ẹ̀ ṣe débẹ̀ sí ọ̀tọ̀, gbogbo ẹ̀ ló nítumọ̀. Tá a bá gbé yẹ̀wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ àgbàlagbà náà sì máa ń sọ, gbogbo ẹ̀ ló nítumọ̀. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò láti orí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé. Tá a bá wò pẹ̀lú àpèrè tí wọ́n wà yẹn sìn yìí, ẹ rí i pé bàbá yìí ní kété tí wọ́n gorí àpèrè bàbá wọn, àwọn pẹ̀lú Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ẹjọ́ ń fà á.
Tí bàbá yìí ń claim pé ọ̀ táwọn èèyàn ń sọ, àwọn Ọ̀yọ́ ń sọ lọ́tún ló sì wí pé Aláàfin ju Ọ̀ọ̀ni lọ, pé Aláàfin làkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Àwọn kan ní Ọ̀ọ̀ni làkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́, wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́. Dẹ́gbà tí bàbá yìí kọ́kọ́ gun orí àpèrè bàbá wọn, wọn ò lọ kí Aláàfin gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Àwọn ọba ilẹ̀ Haúsá ni wọ́n gba ọ̀dọ̀ wọn lọ. Sọ tí fi ń túmọ̀ sí wípé bàbá yóò kì í ṣe Yorùbá. Ìyá bàbá Akeem Owóadé, wọn kì í fi bẹ́ẹ̀ ṣe Yorùbá. So wọn ò lọ kí ọba kankan nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá wọn ni wọ́n kọ́ gbà lọ. Àwọn Haúsá wọn kí lọ rẹpẹtẹ. Lẹ́yìn ìgbà yẹn sì wá darí padà sí ilẹ̀ Yorùbá, tí bàbá wa Akeem Owóadé fi ń yé wa wípé Haúsá ju ìran Yorùbá lọ. Ẹ rí i pé láti bẹ̀rẹ̀ ni bàbá yẹn ti kọ́kọ́ ń si ẹsẹ̀ gbé. Ìbẹ̀rẹ̀ ti kọ́kọ́ ń si ẹsẹ̀ gbé kó wá tó di pé wọ́n tún ń pò pẹ̀lú bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀. Aláàfin làgbà, Ọọ̀ni làgbà, wọ́n ń fà yẹn bọ̀. Nísìnyìí wọ́n ti tún ta débi tìbàdàn. Tábàdẹ̀ wá wo pò yẹn láyé ijọ́ wọn ní Aláàfin ní ó ní empire ní ló ń sagbára nígbà yẹn, wọn Aláàfin ló ń sagbára. Ṣùgbọ́n sáyé ijọ́ ńlá wà ń sìn báyìí. Dẹ́ta bá tún wá gbé yẹ̀wò, àpèrè Aláàfin yẹn, àpèrè tó tóbi ni. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́lẹ̀ Yorùbá, àpèrè tó tóbi ni. Bọ́ ẹni tó wà ń bí ọmọdé ni, ọmọdé ńlọ wà lórí àpèrè yẹn. Tá bá wá wo àpèrè tolúbàdàn tìlú Ìbàdàn, àpèrè ńlá lòun náà bá ṣe ń gbọ́ nùtàn bọ̀. Èmi ò tí ì gbọ́ rí wípé ibẹ̀ nílẹ̀ Yorùbá ti ṣẹ̀ wá. Mi tí ì gbọ́ nínú tàn rí, but ọba ńláńlá, àpèrè ńláńlá ni wọ́n pe Ìbàdàn náà. Dẹ́ wá wo ẹni tó wà lórí àpèrè yẹn nísìnyìí. Dẹ́ látẹ̀yìnwá náà, àwọn Olúbàdàn tìlú Ìbàdàn, wọ́n ní wọ́n ń tò fún ni, wọ́n ní wọ́n ń tò fún Olúbàdàn tìlú Ìbàdàn ni. Kìí sọ ètí ọkàn bẹ́ wá láti ìlú òyìnbó pé mo fẹ́ joyè, mo fẹ́ joyè. Wọ́n ní wọ́n ti tò kalẹ̀. Kọ́dà má jẹ́ ká tara wa, wọ́n lárúgbó wọn fi ń jẹ́ mbẹ̀ torí pé kó tó kan tọ́nu ẹlòmíì gan, èyí ti tán, gbogbo ẹnu ẹ̀ èyí ti tán. Tábàdẹ̀ wo bàbá wa Ọba Rashidi Ládọjà, ẹ rí i pé bàbá yìí ti ṣe gómìnà rí. Wọ́n ti ṣe gómìnà rí nílùú Ọ̀yọ́ State yẹn. Dẹ́gbà tó ṣe ń wú gbọ́, wọ́n ti ṣe senator rí. Àwọn kan máa ń pè wọ́n ní Senator Rashidi Ládọjà, àwọn kan bó àwọn kan ní gómìnà Rashidi Ládọjà. Ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn yìí. Lẹ́yìn senator yẹn ní ẹ̀sẹ̀ wá jọba. So ẹ jẹ́ ká wo ìrìn àjò tí bàbá yìí ti rìn kó tó di pó dé orí ọba ìyẹn, ọba bàbá wa Rashidi ọba Ládọjà. Dẹ́ ẹ jẹ́ ká wo ọjọ́ orí. Bí mo ṣe ń gbọ́ gan, wọ́n ní bóyá 82 àbí 92 years ó ní bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Ládọjà. Kádé ọpẹ́ lórí bàbá. So wọ́n ní around 92 years ẹni bàbá. Ẹ jẹ́ ká máa ṣírò rẹ̀ o. Then tá a bá ń sọ̀rọ̀ nípa owó, tá a bá ń sọ̀rọ̀ nípa owó, wọ́n ní bàbá yìí ní owó tó pọ̀ gan, ní bàbá wa Rashidi Ládọjà. Then tá a bá tún wá ń sọ̀rọ̀ jíjáde, wọ́n ní bàbá yìí náà jáde gan fa. Then tá a bá tún wá ń sọ̀rọ̀ personality, pé wọ́n mọ̀ọ́yàn àpáàtì fún pé yẹn jọba, pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ta ni wọ́n dá mọ̀ náà méjèèjì? Wọ́n ní wọ́n dá bàbá wa Rashidi Ládọjà mọ̀ gan káàkiri orílẹ̀‐èdè yìí, káàkiri àgbáyé ni. Ẹ̀wà nìyẹn. Then ká wá wo personality tó wà lára bàbá wa Ọba Rashidi Ládọjà, ká wá fi wé ti bàbá wa Akeem Owóadé, Aláàfin tìlú Ọ̀yọ́, Ẹlẹ́wù Ẹ̀tù, ká fi wé, àárí wípé ọjọ́ orí tí wọ́n kéré sí ti bàbá Rashidi Ládọjà. Ẹ jẹ́ ká máa yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan o. Ọjọ́ orí wọn ó kéré sí ti ọba Rashidi Ládọjà, ìyẹn àkọ́kọ́. Then bàbá wa Akeem Owóadé, àwọn ò tí ì jẹ́ gómìnà rí fún Ọ̀yọ́ State, wọn ò tí ì jẹ́ rí. Then fún state kankan, wọn ò tí ì jẹ́ rí. Then àwọn ò tí ì jẹ́ senator rí ní Ọ̀yọ́ ń bẹ̀rẹ̀ náà, lọ́yọ́ State, wọn ò tí ì jẹ́ senator rí. Ẹ jẹ́ ká máa dì mọ́wọ́ o. Then ọba tí wọ́n jẹ yìí, ọba ní bàbá wa Ọba Rashidi Ládọjà, bàbá ọba ní bàbá wa Akeem Owóadé. Ọba kan jọba kan lọ yẹn, ẹjẹ́ àgbèsẹ́gbẹ́. Ó dàbí ẹni pé ayé ijọ́ ni wọ́n bá tẹ̀ ju àwọn lọ́sẹ̀ yìí tètè ni.
Ọba ìlọba ń jẹ́ nílẹ̀ Yorùbá. Dẹ́ńtà bá wo bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, tá bá wọjọ́ orí tiwọn náà sí bàbá wa Akeem Owóadé, ìgìmú jìnnà sórí. Ẹ rí wípé bàbá yìí náà lọ́jọ́ orí wọ́n ju bàbá wa Akeem Owóadé lọ, wọ́n jù wọ́n lọ lọ́jọ́ orí. Dẹ́ńtà bá tó ń sọ tipò náà, His Imperial Majesty bóyá náà ni bàbá wa Akeem Owóadé ní Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ náà, wọ́n láwọn mẹ́ta náà lọ́wọ́, bóyá Ọ̀yọ́, Ìbàdàn tó Ògbómọ̀ṣọ́ ni wọ́n fún. Bí mo ṣe ń gbọ́ báyìí, wọ́n láwọn mẹ́ta ni wọ́n, bóyá wọ́n á jù bẹ́ẹ̀ lọ, mi lè sọ o. Ẹ̀ tẹ́ bá mọ̀ nǹkan tún lè ṣe àtúnṣe sáàrin yẹn. Ẹ kíyè sáàrin yẹn dáadáa o. Olúbàdàn tìlú Ìbàdàn, His Imperial Majesty, Aláàfin tìlú Ọ̀yọ́, His Imperial Majesty, then bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty. So yà á mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ọba tó lè fọba jẹ, ọba tó lágbára gan nílẹ̀ Yorùbá. Dẹ́wọ́n lápọ́nlé lára ń fẹ́ ara òfábùkù. Táìmù tí wọ́n wà lóde yẹn, tó jẹ́ wípé bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ wọ́n ti wà lórí ìjókòó, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ wọ́n ti wà lórí ìjókòó, dẹ́ Olúbàdàn dé bá wọn. Ìtọ́ mú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé wọ́n ju bàbá wa Aláàfin Ọ̀yọ́ lọ lọ́jọ́ orí, ní tó mú wọn dìde. Then His Imperial Majesty ní Aláàfin tìlú Ọ̀yọ́, His Imperial Majesty ní Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ gbàgbé ti jọ́ òun láyé empire o, empire kọ́ la wà yìí o, ayé federal la wà yìí o, kì í ṣe empire. Ní tó mú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ dìde, tí wọ́n fi dìde lórí àga lẹ́gbẹ̀ẹ́ ara wọn, tí wọ́n fi lọ ṣe àyẹ́sí fún Olúbàdàn tìlú Ìbàdàn, àpọ́nlé kò gbọdọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ kí bàbá wa Aláàfin náà ó dìde. Òtítọ́ rò pé ká má sọ òun, ó yẹ káwọn náà lè dìde, àpọ́nlé lára ń fẹ́. Then kankan mo fẹ́ kó yé wa, dídé tí bàbá wa Ṣọ̀ún dìde, Ọba Ghandi tí wọ́n lọ kí bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn, wọ́n pọ́nra wọn lé ní. That's number one. Wọ́n pọ́nra wọn lé, wọ́n ra iyì fúnra wọn, ara wọn ni wọ́n pọ́n lé. Dẹ́gbẹ́ pẹ́lẹ́ tí wọ́n pọ́nra wọn lé yẹn ń sìn báyìí, ẹ wá wo ẹ̀yẹ tí wọ́n fi gbà padà. Èèyàn mélòó ló ń pariwo tiwọn báyìí? Èèyàn mélòó ló ń sọ pé bàbá Ọba Ghandi nígbéraga? Èèyàn mélòó ló ń tàbùkù bàbá yìí? Ẹ rí i pé kò sí, kò sẹ́ni tó tàbùkù wọn. Ìyẹn wà lọ ni títí láéláéláé. Ṣùgbọ́n bàbá wa Akeem Owóadé, ó yẹ kí ààyè wípé ẹnì yìí jù mí lọ lọ́jọ́ orí. Tá bá ń sọ̀rọ̀ nípa ipò tí bàbá wa Ọba Rasheed Ládọjà ti handle kó tó di pé wọ́n dọba, ó yẹ kí wọ́n ròyìn náà mọ́. Dẹ̀tẹ́ bá ń sọ̀rọ̀ nípa mímọ̀ọ́ká ìlú mọ̀ọ́ká, ó yẹ kí wọ́n ròyìn mọ́. Tá bá ń sọ̀rọ̀ nípa jíjáde, tá ń sọ̀rọ̀ nípa òṣèlú, ó yẹ kí wọ́n ròyìn náà mọ́, kí wọ́n tiẹ̀ wá lè dìde, kí wọ́n lè dìde, kí wọ́n lọ bá wọn. Ṣe bí dìde lásán náà ni, it's a form of exercise. Then àpọ́nlé ni fáwọn gangan. Then dídìde tí wọn ò dìde yẹn, ó dàbí ẹni pé àwọn èèyàn ká sí, but ọwọ́ tí wọ́n tún á ní wọ́n tún nà sí bàbá wo Olúbàdàn pé kó Olúbàdàn gbọ́wọ́, kí ni túmọ̀ ọwọ́ yẹn gangan ni tí àwọn èèyàn wá ń sọ̀rọ̀ lé lórí? Oní táwọn èèyàn sọ̀rọ̀ lé lórí, màá dẹ̀ fìdí ẹ̀ hàn wá o, màá prove ẹ̀ fún wa tá a máa mọ̀ yìí pé ọwọ́ tí bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ tó tún wá nà yẹn ńlọ́wọ́ tàbùkù wọn lọ gbà. Ó lọ́ tàbùkù wọn lọ, torí pé ọwọ́ yẹn nítumọ̀. Ó dàbí gbà tí mi mọ̀ bí mo ṣe fẹ́ wí tó lè fi mọ́dì dáadáa, bígbà téèyàn nawọ́ sí ọmọọṣẹ́ rẹ̀ tàbọ̀ ọmọ tó bínú gangan tó ń wà lórí ìjókòó, tọmọ wa ń bọ̀, tọmọ bá lórí ìjókòó tó fẹ̀ kalẹ̀, tó wá na ọwọ́ sí, tọmọ gbọ́ ọwọ́, tọmọ tó bẹ̀rẹ̀ fún gan, just like that. So ọwọ́ tí a fi mú Olúbàdàn bàbá wa Ọba Rasheed Ládọjà, màá fìdí ẹ̀ hàn wá o, màá dẹ̀ prove ẹ̀ fún wa. Ọwọ́ tí wọ́n nà sí wọn yẹn tó túmọ̀ sí nìyẹn. So wọ́n underrate Olúbàdàn tìlú Ìbàdàn, wọ́n gbé bàbá lọlẹ̀ gan-an. Then bàbá náà dẹ̀ jó ńlá ká ìwọ̀n jọlọ́gbọ́n jólóye, wọ́n ti sọjí ara wọn. The best náà ni pé kàn mọ́ gbọ́wọ́ yẹn, wọn ò gbá lọ́wọ́ wọn ò gbá. So nípa ìgbà yẹn gangan, ẹ̀rí pé tó rìtọ́nù àbùkù sí ọ̀dọ̀ Aláàfin tìlú Ọ̀yọ́, tí fi ń túmọ̀ sí wípé níjókòó yẹn gangan, ara Aláàfin tìlú Ọ̀yọ́ ò ní balẹ̀ mọ́.
Ọkàn wọn ò ní corporate yá, ọkàn yẹn máa dàrú. Ní tó mú bàbá wa Ṣọ̀ún dìde tán lọ kí wọn, ó yẹ káwọn náà lọ dìde kán lọ kí bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn. Ohun gbogbo kọ́ ni kí ẹ máa ṣó pé mọ̀gà mọ̀gà mọ̀gà. Wọ́n ní rẹ́ra ẹ̀ ńlẹ̀, rẹ́ ara rẹ̀ ńlẹ̀, káyé lè gbé ẹ ga, kọ́lọ́run lè gbé ẹ ga. Tó gbogbo ọba làwọn fẹ́ máa ṣó wípé àwọn ju gbogbo wọn lọ, àwọn senior gbogbo wọn, ọjọ́ orí ọ̀tọ̀. Ẹ dẹ̀ rí i pé mo ti gbé fídíò kan jáde tipẹ́ ní fi máa wù mí pé kẹ́ ẹ subscribe sórí channel mi, kẹ́ ẹ dẹ̀ rántí láti tẹ notification button. Yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ wo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn. Mo ti sọ story ń pa bàbá wa Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, táàmù tí wọ́n kọ́ gun orí àpèrè bàbá wọn. Ẹ̀rí pa náà kéré lọ́jọ́ orí, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ wọn kéré gan. Dẹ̀ àwọn ọba tí wọ́n bá lórí àpèrè lọ lóríṣiríṣi, lọ́yọ̀ọ́ ni, nìbàdàn ni, níwájú lẹ́yìn ni, àgbàlagbà ń gbogbo wọn. Dẹ̀ bàbá wọ̀ ní Ilé Ifẹ̀, àwọn ọ̀tọ́ bí bàbá wa láàfin ṣe ń tọ́ yìí, àwọn ọ̀tọ́ bẹ́ẹ̀ yẹn, àwọn làwọn dìde láàfin tiwọn tí wọ́n ń kí àwọn bàbá yìí káàkiri ààfin wọn, tí wọ́n ń gba ọ̀dọ̀ wọn lọ lẹ́yọ̀ ọ̀kan ìjẹyọ̀ ọ̀kan èjì, tí wọ́n mú wọn gẹ́gẹ́ bí bàbá. Látara eléyìí ní wọ́n ti kó wọn mọ́ra, ní wọ́n ti fà wọ́n mọ́ra, lọ́kàn wọn ti pure sí wọn. Ẹ̀gẹ́ta rí yẹn sìn, àtàrà bẹ́ẹ̀ ni wọ́n ti release ara kalẹ̀ pé yes, mọ̀ síwájú lọ, ẹ̀wà rí yẹn.
Ọba Solomoni kò ní ṣe ojú ìṣáájú ẹnikẹ́ni, no matter who you may be. Aláàfin Ọ̀yọ́ right o, ẹ̀tọ́ ẹ̀ ló ń jà fún. Ọba Ìbàdàn ó right o, ẹ̀tọ́ ẹ̀ náà ló ń jà fún. Àwọn méjèèjì ló right, ṣùgbọ́n àwọn méjèèjì ló ní kọ́mọ́. Wo ni Aláàfin Ọ̀yọ́ ń jà fún? Ẹ̀tọ́ tí Aláàfin Ọ̀yọ́ ń jà fún ni wípé ìtẹ́ tí mo wà ó ju ìtẹ́ Olúbàdàn lọ. Kí ni Olúbàdàn ń jà fún? Olúbàdàn ń sọ fún wípé gómìnà ni mí, sínétọ̀ ni mí, lónìí mo ti di ọba, tó wá jẹ́ tọjọ́ orí màá yà ẹ́ mọ́gbẹ́. Tí àwọn pa àwọn méjì ló right. Ṣùgbọ́n tá a bá wá gbé sórí òṣùwọ̀n ní àwọn méjì, ta ló jù, ta làgbà? Ọ̀rọ̀ yẹn ṣe kọ́lọkọ̀lọ. Ní ti orí ìtẹ́ ní ìdí ìbílẹ̀, Aláàfin làgbà, ṣùgbọ́n ọjọ́ orí ẹ̀ kéré. Ní ti ipò ọjọ́ orí, ọba Ìbàdàn làgbà, torí Aláàfin nìkan lòun jẹ, Aláàfin Ọ̀yọ́ nìkan lòun jẹ. Ọba Ìbàdàn ìyẹn ti jẹ, ó ti jẹ gọ́vnọ̀, ó ti jẹ sínétọ̀, nítorí tí wàá di ọba nítọjọ́ orí ó tún jù ẹ́ lọ. Báwo ló ṣe yẹ kó wá ṣe case yẹn níbi tọ́rọ̀ dé yẹn? Comma, ibi tí comma wà la fẹ́ sọ yìí o, ibẹ̀ la fẹ́ clear fún yín yìí o. Tí ẹ bá fi ìtẹ́ ju ènìyàn kan lọ, tí ẹ dẹ̀ mọ̀ wípé ẹnìyẹn ní ọjọ́ lórí, ọba tó jẹ lẹ́nìyẹn náà jẹ, ẹnìyẹn ti jẹ governor rí, ẹnìyẹn ti jẹ senator rí. Tó bá jẹ́ wípé ọwọ́ lẹ fẹ́ yọ sí nígbà tó dé, ẹ̀tọ́ yín dìde, kẹ́yìn náà kẹsì kíni kẹyẹ sí, nítorí pé àpọ́nlé lára ṣe kíni, àpọ́nlé lára fẹ́. Ibi tí kọ́má ọba Aláàfin Ọ̀yọ́ wà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe yọwọ́ sí yẹn, ó dàbí pé fẹ́ kí àbúrò yín àbí ọmọ yín is an embarrassment. Ibi tí comma ti yín wà nìyẹn.
Mo wá padà sọ́dọ̀ ọba Ìbàdàn, Olúpẹpẹ Àjà. Wọ́n kọrin kan ní Zioni. Fèdìdìdì ọ̀rọ̀ wọn yé kò má ṣe sọ fáwọn kékeré. Wí! Àrífín ayé o, àrífín ayé máa bá pọ̀ jù. Fèdè ìdánwò. Kí ló yẹ kó Olúbàdàn ṣe? Ó yẹ kó gba ọwọ́ yẹn. Ìdí tí wọ́n fi gba ọwọ́ yẹn ni wípé torí wípé àwọn là ń wò gẹ́gẹ́ bí aṣíwájú rere ní ilẹ̀ Yorùbá, àgbà máa ń gbà ni. Lẹ́yìn tó bá wá gba ọwọ́ yẹn tán, tó bá ti wá parí meeting, tó bá ti wá kó ní patí yẹn, ó sọ fún wípé, "Aláàfin, mo fẹ́ rí ẹ o. Mo fẹ́ ṣe kí ni? I want to see you." Àwa pè sí kọ́nà. "Kábíyèsí o, mo mọ̀ wípé orí ìtẹ́ tó wà yẹn, orí ìtẹ́ àgbà ni, ṣùgbọ́n èmi, orí ìtẹ́ kan náà lèmi jókòó sí. Gómìnà ni mí, sínítọ̀ ni mí, bá jẹ́ làwa ó tó dìpa wa di ọba, torí gómìnà ló máa ń gbé ọ̀pá àṣẹ fún ọba, àbí?"
Bẹ́ẹ̀ni.
Ní ẹ ìjọ tó bá tún yọwọ́ irú tó yọ sí mi lẹ́ẹ̀kan yẹn, ìta gbangba ẹni máa ti ba ojú ẹ jẹ́. Ó mọ̀ pé orí dínkù mi ni, ṣùgbọ́n tí mi ìbá gba owó ẹ ní pọ́blíkì yẹn, irú àpẹẹrẹ wo lè fẹ́ ká fi sílẹ̀ fún àwọn ọmọ tó ṣe kí ni?
Tó ń bọ̀ lẹ́yìn.
Ọba Rasidi ò bá jàre tán, ṣùgbọ́n bó ṣe sàn ní ẹ̀yẹn, ipò àgbà tán wà yẹn kò tó, àgbà yẹn ò gbà tó, kò dípù tó. Ibi táwọn méjì ti ní kọ́mọ́ nìyẹn, àwọn méjì ló ṣe mistake. Mistake táwọn méjì wá ṣe yìí, àmọ̀ràn la máa wá gba àwọn ọba méjèèjì àti àwọn ọba tó kù. Láyé tí mo kọ́kọ́ wá, ọba ńlá lọba Sólómọ́nì. Kí sọ ọ̀kan tó ń jẹ́ ọba fún yín. Ẹ̀yin ọba méjèèjì, mo mọ̀ pé ẹ máa láǹfààní àti gbọ́ mi, àti ẹ̀yin ọba tó kù. Kò sí nǹkan tó dàbí àpọ́nlé láyé, no matter who you may be. Kò dẹ̀ sí nǹkan tó dàbí ìrẹ̀lẹ̀. Tí o bá fẹ́ kí ọba ẹlẹgbẹ́ ẹ, tó bá jẹ́ pé ìwọ ló kọ́kọ́ dé, tí ọba ẹlẹgbẹ́ ẹ ń bọ̀, dìde dúró, kẹjọ ṣe kíni, kẹjọ mọ, kẹjọ yọ̀ mọ́ra yín, kẹjọ gbọ́wọ́ ara yín. Kò sọ pé kó má débi tó fẹ́ ṣe kíni.
Adé.
Ẹ gbọ́ ọ̀kan tó sùpá sọ ni. Ká bẹ̀rẹ̀ kábà kábà kábà, kò sọ pé ká má ga. Ká dọ̀bálẹ̀ fúnra wa o, kò ní ká má ga. Olórí la ṣe kíni la forí fún. Àkàbà ọ̀lẹ́ pé ká ga. Tí a máa ń gba ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ó ní kí lọ rẹra yín sílẹ̀. Tẹ́ bá ti rí ara yín, ẹ ṣe kí ni, ẹ ṣàpọ́nlé ara yín. Kò sí nǹkan tó jẹ́ wípé èmi ló ga jù, ta ló ń bọ́? Who you dey feed here? Ìyá ilé ẹ̀ ló ń bọ̀ náà. Àwọn mélòó ló ń bọ̀? Àwọn wo ló ga jù níbí? Ò ń bọ́ ara àti fámìlì àtàrà ìlú ẹ̀.
Kò sí nǹkan tó jẹ́ pé èmi ló ga jù, èmi ló kéré jù, èmi ló kúrú jù, èmi ló gàǹgà jù. Láyé bo ọ̀làjú ti dé. Ọ̀làjú tó dé yìí ni wípé ká ṣe kí ni, ká pọ́n. Ó lè máa yẹ̀yẹ́ mi kó o wò pé máa pọ́n ẹ lé o, possible. Pọ̀pọ̀pọ̀ ọba ni ẹ, ọba lèmi. O wá rí mo ní how are you? O fẹ́ kí èmi wá rí ẹ kí wọ́n sọ pé kábíyèsí àbí? Màá lórí ẹ burú. Èmi ò gbádùn. Màá ní àyà pa ẹ́ pẹ̀lú adé òfò tó wà lórí ẹ̀. Adé tó gbé sórí àná sórí adé tòmí ni. Nǹkan tó ti yẹ ni wípé ká ṣe kíni, ká pọ́nra wa lé. Kíni èdè tí ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ occasions. Àwọn ọba wa nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ máa bójú àwa ọmọ Yorùbá jẹ́. Kì í ṣe àwa nìkan la máa kọ́ jọba, àwọn èbó jọba, àwọn òròbó jọba, àwọn Haúsá lọ́ba. Èní o, ọba Yorùbá ń jà o, ọ̀la o, ọba Yorùbá ń jà o, ọ̀túnla o, ọba ro. Ìtìjú ni fún gbogbo yín àti fún gbogbo wa. Kì í ṣe àpọ́nlé rárá. Ẹ jẹ́ ká lọ kọ́ ìwà ìrẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká rẹra wa sílẹ̀. Ẹ jẹ́ ká fi àpẹẹrẹ lélẹ̀ fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa. Gbogbo ipò kípò tẹ́ bá wù kẹ́mi àti wọ́n wá jẹ lẹ́nìí, ìkan ló máa padà jẹ gbogbo wa. Ní ọ̀dọ̀ ọba Sólómọ́nì, kò sí nǹkan tó ń jẹ́ alágbára nínú ayé. Ẹni tó bá ti ń sùn kò kí ń ṣe alágbára. Ẹni tí ò kí ń sùn, ní ìgbà tó bá ti ń sùn, you are nothing. A máa ń dọ̀bálẹ̀ kí ọba ní o, a máa ń ṣe gbá o, a máa ń ṣàwo, pákéjì lásán ni. Tí kìnnàpá bá mú ọba, tó bá ya ọba lábàrá, ọba máa sáré kàbàkàbà. Bí ọwọ́ bọ́ndìtì bá ba ọba, tó bá ní kí ọba dọ̀bálẹ̀, wọn ò bí kú pẹ̀lú adé orí ẹ̀ wá dọ̀bálẹ̀. Gbogbo àwọn ipò tí a ń jẹ wọ̀nyí, àpọ́nlé akànfin sí àpọ́nlé ara wa ni, kò ní ìtumọ̀ kankan. Nígbà tí Ọlọ́run bá ti pè ẹ́ ní nǹkan, ìwọ wo gbọ́dọ̀ máa sọ pé mi ò jẹ́ nǹkan kan. Ìjọ tí ènìyàn bá ti sọ wípé èmi ló tó báyìí, ìjọ ẹ̀ ló máa ń tẹ́. Bẹ́ẹ̀ni, tọ́lọ́run bá ti ń gbé e ga, wàá máa sọ fún ara ẹ wípé ò jẹ́ kankan. Ẹ gbọ́ ìtàn oyin ni. Ẹ gbọ́ ìtàn oyin ni. Ọlọ́run gbọ́ gbogbo, Ọlọ́run pé gbogbo àwọn ẹ̀dá abìyẹ́ lápá. Ó ní kó wá síwájú òun, kó máa fi ọlá ńlá wọn hàn níwájú òun. Nígbà tí ẹ̀fọn máa dé iwájú Ọlọ́run, adìyẹ náà nígbà tó máa dé, ó bẹ̀rẹ̀ sí gapá. Kọ́mùkọ̀, ó bẹ̀rẹ̀ sí gapá. Pẹ́pẹ́yẹ, ó bẹ̀rẹ̀ sí gapá. Nígbà tí oyin máa déwájú Ọlọ́run, ó ní kí ni mo jámọ́ níwájú Ọlọ́run? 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 Ọlọ́run wá wo oyin títí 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 títí, ó ní oyin, ìwọ ẹ̀fọn rádaràda ń gapá, ìwọ àmúkù òun kápá esisi, wọ́n yín wọ́n dẹ̀ rẹ́ra ẹ sílẹ̀ níwájú mi. Látòní lọ, ìgbẹ́ ẹ̀ làwọn èèyàn máa sọ pé jẹ́ tó máa sọ pé ó dùn. Ibikíbi tó bá ti wọ̀, àwọn èèyàn gbọ́dọ̀ sálú kókún sálú gbó. Ẹ wo àṣẹ tí Ọlọ́run gbé sí oyin lára. Ṣé o lè jẹ̀gbẹ́ ìdí ẹ? Báwo ló ṣe ń jẹ̀gbẹ́ oyin? Kò sí nǹkan tó dàbí pé kéèyàn rẹ́ra ẹ̀ sílẹ̀ láyé. Gbogbo ipò tí o bá wà nínú ayé is a nonsense. Your position is a nonsense without humble yourself. No matter your position may be, whether you be president, whether you be governor, whether you be king, whether you be IG, whether you be inspector, whether you be soldier, if you don't humble yourself, your position is a stupidity. Because we must take Wọ́n ní ẹnìkan ò kì í jẹ́ àwa.
Àwàdé.
Kò sí nǹkan tó jẹ́ alágbára nínú ayé. Àwọn tó ń kó sẹ́yìn tó ń tẹ̀lé ẹ kiri yẹn, tó bá lọ gbọ́n bẹ́ẹ̀, tó bá kẹ̀yìn sí ẹ lé nìkan, ta ló máa kùn ẹkùn?
Ìwà lórí ẹ̀.
Ó máa kùn àtórí ẹ. Èèyàn mélòó ni wọ́n lè dá nìkan mú? Ẹ ọba tó lágbára jù lágbàáyé, èèyàn mélòó lè dá nìkan nà láìsí àwọn sọ̀ǹgbẹ ẹlẹ́yìn ẹ̀? Tó ilé ayé yìí, ipòkípò tí a bá ti bára wa, ẹ jẹ́ ká máa sọ fún ara wa wípé a jẹ́ nǹkan kan. Àwọn èèyàn máa pè wá pé a jẹ́ nǹkan.